Fáyẹmí ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Bẹ́ẹ̀ni. Ìrọ̀rùn ti dé. Ìrọ̀rùn ti dé o. Fáyẹmí ti dé. Oníṣòwò rí tajẹ́ ṣe o. Àgbẹ̀ ń roko bọ́dún dé. Oníṣòwò tàtà jèrè. Lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkọ́kíkọ́. Láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ gbẹ́ dìgbò. Kásọ̀ gbódì ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Fẹ́mi mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o. Kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún. Fáyẹmí ṣe bẹ́bẹ́ ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ìrọ̀rùn ti dé. Ìrọ̀rùn ti dé. Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ẹ wo bó ṣe ń ṣe. Ìrọ̀rùn ti dé. Tí ìlú Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ó ṣe bẹ́bẹ́. Ó ṣe bẹ́bẹ́. Fáyẹmí Fáyẹmí ni.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, pàápàá jùlọ Èkìtì kété, mo kí yín làárọ̀ yìí wípé a kú ọdún, a kú ìyèdún. Ẹ̀mí wa tó mọ òpin ọdún 2020 yóò mọ̀ ti 2021 láṣẹ Ọlọ́run Ọba Elédùà. Ọdún 2020, amọ̀kọ́ àlàjá ẹ, òní lọ́dún ọ̀hún parí. Ọdún tí gbogbo àgbáyé tí ò lè gbàgbé bọ̀rọ̀bọ̀rọ̀ lọ́dún 2020 jẹ́ ò, ẹ̀yin ọmọ Nàìjíríà. Àmọ́ pé èmi àtẹ̀yìn tí a tiẹ̀ tún rí ìparí ògbólógbó ọdún 2020 yìí, ọpẹ́ ló yẹ wá. Òní ni oṣù kejìlá parí, òní lọ́dún 2020 parí. Ìgbà tọ́lá ó bá tiẹ̀ tún kẹ́ wa, Fáyẹmí ń ṣe bẹbẹ tó tún parí ọdún 2020 òní náà ni. Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń ṣe àtìlẹ́yìn fétò Fáyẹmí ń ṣe bẹbẹ látìgbà tó ti lálẹ́ wù lórí afẹ́fẹ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà, pàápàá jùlọ Èkìtì kété, ọjọ́ 6 oṣù kejì ọdún 2020 ni Fáyẹmí ń ṣe bẹbẹ ló bẹ̀rẹ̀. Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun lẹ́ẹ̀kan sí, torí pé èmi là ní yọ̀ sí. Gómìnà Ìlúfẹ́mi lóyè ní John Káyọ̀dé Fáyẹmí. Mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ olóòtú ètò Fáyẹmí ń ṣe bẹ́bẹ́, Gbóyèga Àjàyí, tó ń ṣe àtìlẹ́yìn fún mi lórí ètò yìí lóòrèkóòrè. Òun nílù tí ń lù fún mi tí mo fi ń bọ́ sórí afẹ́fẹ́, tí mò ń gúngùn ọrùn, tí mò ń pa skán. Ojú òní tì ọ́ o, torí pé mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin Èkìtì tẹ̀ ń gbọ́ mi gbẹ́tò Fáyẹmí ṣe bẹ̀bẹ̀ tẹ̀ dáńdá. Ètò yìí, ẹ̀yin alára wa, ńlá ti máa ń sọ nípa àwọn akitiyan ìjọba ìpínlẹ̀ Èkìtì lábẹ́ Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí lójúnà àti mú ìdàgbàsókè bá gbogbo wa nípínlẹ̀ Èkìtì. Lọ́sẹ̀ tó kọjá, mo ṣàlàyé lọ́rìn kìnìwé lórí àwọn ọ̀nà tí gómìnà Fáyẹmí tó fi ń mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Èkìtì àti àwọn olùgbé tí ń bẹ ń bẹ̀. Ẹ wá máa gbọ́ lónìí, ẹ̀yin alára wa, ọ̀rọ̀ òní pọ̀ púpọ̀ jù, mi ní jẹ́ kọ́rọ̀ pọ̀ lónìí, nítorí pé ọdún tí ń bẹ ń ta pọ̀pọ̀ ṣìnṣìn ọdún yìí, mo fẹ́ ká fàyè lẹ̀ fúnra wa, kájọ kíra wa kú ọdún, kájọ kíjọba wípé ó ṣeun ṣeun fọ́dún 2020, torí pé bí orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àgbáyé bó ṣe le tó ní, John Káyọ̀dé Fáyẹmí kò jẹ́ kó nípa abú lórí àwa ọmọ ìpínlẹ̀ Èkìtì, torí pé tó ṣìṣẹ́ bá ń bẹ tán bá rówó oṣù gbà, ẹ mọ̀ jẹ́ tàn yín, ipa tí ò dáa ni ó ní lórí ọrọ̀ ajé. Ẹ̀yin náà wo gbogbo àwọn iṣẹ́ ìdàgbàsókè tó ń lọ káàkiri tìbútòrò ìpínlẹ̀ Èkìtì. Tí ì bá ṣe gómìnà tó lójú inú lákòókò tá a wà yìí, ṣé ká mọ̀ tanra wa, ìkan ó ti mẹ́rí. Àmọ́ kí ìpínlẹ̀ Èkìtì ó bá lè sún síwájú ni ò jẹ́ kí John Káyọ̀dé Fáyẹmí kó sùn àsùnpìyè. Ẹ.
Lẹ́gbẹ̀ẹ́ ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Èkìtì, Ọláwálé Àṣàkẹ́ lórúkọ tèmi ń jẹ́. Ẹ káàbọ̀ sórí Fáyẹmí ṣe bẹ̀bẹ̀ fún tòní o.
Lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún. Fáyẹmí ṣe bẹ́bẹ́ ó ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ìrọ̀rùn ti dé. Ìrọ̀rùn ti dé. Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n sáré mẹ́lẹ̀ yìí wá, torí pé lọ́sẹ̀ tó kọjá ni gómìnà Káyọ̀dé Fáyẹmí ló bu ọwọ́ lu ètò ìṣúná ọdún 2021 tí yìí ń dín díẹ̀ ní bílíọ̀nù lọ́nà 50 náírà. Ó dín díẹ̀ ní bílíọ̀nù lọ́nà 50 náírà, over ₦109 billion ní ètò ìṣúná ọdún 2021 nípínlẹ̀ Èkìtì, tó sì ti di òfin nígbà tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó bọwọ́ lu ètò ìṣúná ọ̀hún. Níbẹ̀ ni gómìnà ti wá ṣàlàyé pé ètò ìṣúná ọdún 2021 yóò mú kí àwọn iṣẹ́ àkànṣe yíká ìpínlẹ̀ Èkìtì kó tètè parí, eléyìí tó sì jẹ́ pé yóò ṣe ìrànlọ́wọ́ fún ọrọ̀ ajé wa nípínlẹ̀ Èkìtì náà kó tún lè rú gọ́gọ́ sí ni. Ètò ìṣúná 2021, ẹ̀yìn alára wa, èyí tíjọba dàpè ní ìṣúná ìmúpadàbọ̀sípò ọrọ̀ ajé ṣẹ̀ǹdé ìdàgbàsókè àtẹ̀ka ọrọ̀ ajé lórílẹ̀‐èdè yìí, gbogbo wa la mọ̀ pé ó ṣòjòjò, àmọ́ gómìnà Káyọ̀dé Fáyẹmí ní òun ò ní gbà kó nípa bú lórí ìpínlẹ̀ tèkìtì. Fún ìdí èyí, lọ́dún 2021, àfojúsùn òun ni pé ọrọ̀ ajé wọ̀nyí ó gbọ́dọ̀ ní ìmúpadàbọ̀sípò tí ó sì já síre, tí ó já sáyọ̀ fún Èkìtì kété. Gómìnà Káyọ̀dé Fáyẹmí wá fi dá Èkìtì kété, ó fi dá wa lójú, ó pé àwọn iṣẹ́ àkànṣe tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yóò túbọ̀ mọ́ tẹ̀síwájú. Èyí ò nìkan kọ́, àwọn míì lọ́tún ọ̀tún yóò tún kún tó àwọn tún ṣe ṣídìí ẹ̀. Gómìnà Káyọ̀dé Fáyẹmí, ẹni tó mọ rírì Èkìtì kété, ó wá dúpẹ́, ó dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ gbogbo aráàlú fún ìfẹ́, àdúrótì àti àtìlẹ́yìn tí wọ́n ń ṣe fúnjọba ẹ̀ látìgbà tó ti gorí àlẹ́fà ní nǹkan ọdún 2 sẹ́yìn, níbi tó ti ń bu ọwọ́ lu àbá ètò ìṣúná ọ̀hún. Ẹ̀yìn alára wa, ẹni tí ń ṣe abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin nípínlẹ̀ Èkìtì, Right Honourable Fúnminíyì Àfúyẹ́, òun náà wá gbóṣùbà káre, ó gbé fún gómìnà Káyọ̀dé Fáyẹmí pé, "Ah, gómìnà, mo kí ọ, mo kì ọ́, mo sì lù ọ́ lọ́gọ̀ ẹnu pé o ṣeun ṣeun, torí pé ó ṣe àmúlò àbá ètò ìṣúná ọdún 2020, ó lò dáadáa bó ṣe yẹ kó o lò ó ń lò lò ó, láì ná ní ọrọ̀ ajé eléyìí tó jẹ́ pé kò dáa tó lágbàáyé tó ń ṣòjòjò." Abẹnugan Right Honourable Fúnminíyì Àfúyẹ́ ó ní gómìnà, síbẹ̀síbẹ̀ pé ọrọ̀ ajé tí ò dáa yìí, Káyọ̀dé Fáyẹmí ó fakọyọ jọ̀ọ́, kódà ó tún ṣe bẹ́bẹ́. Èyí ń bẹ́ẹ̀ àwọn ògédéǹgbè ẹ̀yà lára wa tàbá ètò ìṣúná nù tí n bá padà dé ẹ̀ tún gbẹ́lẹ̀ tó kù.
Fáyẹmí ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Bẹ́ẹ̀ni. Ìrọ̀rùn ti dé. Ìrọ̀rùn ti dé o. Fáyẹmí ti dé. Oníṣòwò rí tajẹ́ ṣe o. Àgbẹ̀ ń roko bọ́dún dé. Oníṣòwò tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe.
Bẹ́ẹ̀ ni oníṣòwò oríta ajé ṣe, àgbẹ̀ ń roko bọ́dúndé nípínlẹ̀ Èkìtì láyé Fáyẹmí. Ìjọba ìpínlẹ̀ Èkìtì lábẹ́ gómìnà tó fẹ́ràn aráàlú dọ́kàn, Ọ̀mọ̀wé John Káyọ̀dé Fáyẹmí, ó mọ̀ ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo aráàlú pátápátá láti lọ rèé mú ètò ààbò oníkálukú pé ká mú lọ́kùnkúndùn. Ètò ààbò yìí ṣe nǹkan téèyàn ń dá dájọba nìkan tàbáwọn ẹ̀ṣọ́ aláàbò nìkan, gbogbo wa pátá tá a járàlú ló yà á mójútó, pàápàá jùlọ lásìkò pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún tí ń bẹ ń ta yìí. Gómìnà Fáyẹmí ní kí ẹ dákun, ẹ já lọ rèé yàgò fún gbogbo ìwà eléyìí tó bá lè mú ìpalára bá ẹ̀mí wa àti dúkìá. Gómìnà Fáyẹmí, ẹni tí alákòóso fétò ìròyìn nípínlẹ̀ Èkìtì, Ọ̀nàrẹ́bù Akin Ọmọlé tó gbẹnu sọ̀rọ̀ fún nílùú Adó Èkìtì, níbẹ̀ ló ti sọ pé ẹ dákun, ẹ já lọ rèé mọ pàtàkì títẹ̀lé ìlànà láti dènà COVID-19 nípínlẹ̀ Èkìtì, lórílẹ̀‐èdè Nàìjíríà àti gbogbo àgbáyé, torí àwọn ọmọ ìpínlẹ̀ Èkìtì kan ń bẹ ní ìsìn tán wà ńlé, tó sì jẹ́ pé ilẹ̀ òkèèrè náà ń gbé. Gómìnà ní ká dákun, ká dènà COVID-19 kó mọ́ tàn kálẹ̀. Ìjọba ọ̀mọ̀wé Fáyẹmí ń ṣiṣẹ́ takuntakun láti rí i pé ààbò ẹ̀mí àti dúkìá Èkìtì kété kò yín jẹ́. Bó sì ṣe ń ṣiṣẹ́ takuntakun ọ̀hún, ẹ dákun, ẹ̀yin aráàlú tẹ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí, ẹ̀gá gbárùkù tí tó bá níbi tá a ti kẹ́fín àwọn ìrìn gbèrègbèrè, àwọn ìrìn kọ́lọ́kọ̀lọ́, ẹ dákun, ẹjá fi tó àwọn òṣìṣẹ́ aláàbò létí. Tá a bá sì lè fi tó wọn létí, ẹ̀bẹ̀ tíjọba ń bẹ̀ wá láàárọ̀ yìí ni pé ẹjá ṣe kẹ́lẹ́kẹ̀lẹ́kẹ́lẹ́ ká lọ sọ́dọ̀ àwọn kábíyèsí tàbáwọn olórí ìlú wa, ẹjá fi tó wọn létí. Ẹjá sọdún eléyìí níwọ̀ntún àti ìwọ̀nsì. Ẹ̀yin alára wa, ìjọba ní ká ṣe é níwọ̀nba nítorí àrùn COVID-19 eléyìí tó tún ti lálẹ́ wù padà. Ẹ má jẹ́ ń gbàgbé, ẹ̀yin alára wa, ẹ má gbàgbé pé ẹni tó bá rí ogun tó lọ rèé sápamọ́ tí kò sì bógun lọ, ṣé mọ́tàn yín, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ní ròyìn ogun. Ọlọ́run ní já bógun lọ. COVID-19 àlejò ni ó wá ni yóò sì lọ. Ẹ̀já dènà ẹ̀ ká mọ́ bá rìn. Ọlọ́run ọba elédùà akúkú bá wa kápá coronavirus nípínlẹ̀ Èkìtì àti lórílẹ̀‐èdè Nàìjíríà, yíká gbogbo àgbáyé pàápàá. Ẹ̀yin alára wa, láàárọ̀ yìí mo fẹ́ sọ̀rọ̀ kan, mo sì fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí kẹ́tẹ́ tí bẹ̀lẹ̀ jẹ́, torí pé ọ̀rọ̀ tá a fẹ́ gbọ́ láàárọ̀ yìí, ọ̀rọ̀ tí mo fẹ́ kó mú ìrònú pìwàdà kó mú bá wa ní. Ọ̀rọ̀ tá a sì gbọ́ tán láàárọ̀ yìí tó yẹ ká pe àró àti ọ̀dọ̀fínú wa ni. Ẹ̀gbọ́n náà, kí la fẹ́ gbà ní bí o bá ba kó o pa, bó o bá sì bá kó o bù ú lẹ́sẹ̀? Kí la fẹ́ rí gbà ń bẹ̀? Kí lóhun tá a fẹ́ jẹ lérè nínú ká gbẹ́ ọmọlàkejì wa, ká gbẹ́ lẹ́sẹ̀ tàbí ká gbé ṣubú? Ẹ má fọkàn bá lọ lórí ètò yìí láàárọ̀ ẹ̀yìn alára wa tẹ̀ ń gbọ́ mi gbẹ́tò Fáyẹmí ń ṣe bẹ́bẹ́. Gbogbo gbọ́ yìí sọ yìí, ẹ̀yin oníròyìn èké, ẹ̀yin òjíṣẹ́ irọ́ pípa tó jẹ́ pé irọ́ pípa ńlẹ̀ mọ̀, òun lẹ́ mọ̀ jù láyé, òun sì lẹ́yìn láàyò, kò sérè kankan bẹ́ẹ̀. Ẹ̀yin alára wa, ẹ jẹ́ ká lọ rèé jáwọ́, pàápàá jùlọ bá a ṣe ń wo ọdún 2021 lọ. Èní èjì ẹ̀wà kọ̀rọ̀ kó ba lè yá láàárọ̀ yìí. Èkìtì kété, àwọn èké ọ̀bàyéjẹ́, ìjẹ́jẹ́ mọ̀ pé wọ́n tún ti bẹ̀rẹ̀ èké wọn, àwọn gbẹ́kẹ̀ yíde. Èké is my hobby. Mo rọ̀ yín láàárọ̀ yìí, ẹ dákun, ẹ̀yin Èkìtì kété tẹ̀ ń gbọ́ mi gbẹ́tò Fáyẹmí ń ṣe bẹ́bẹ́, ẹ já bẹ̀rẹ̀ sí ní kọtí ọ̀gbọ́n yín sáwọn ìròyìn èké eléyìí tó lè dènà àlàáfíà àti ìdàgbàsókè láwùjọ ìpínlẹ̀ Èkìtì tá a wà yìí. Ẹ pé kí ló fa àṣàmọ̀ yìí lórí ètò Fáyẹmí ṣe bẹ̀bẹ̀ láàárọ̀ yìí? Ìjẹ́jẹ́ mọ̀ pé àwọn ẹlòmíín, nǹkan tí wọ́n fẹ́ràn láti máa ṣe jù ní òṣèlú ẹ̀tanú, kán máa ṣòṣèlú ẹ̀tanú, èyí ń rọ̀ wọ́n lọ́rùn. Wọ́n ti gbàgbé pé purọ́ kì í níyì, ẹ̀tẹ́ ní mú wá. Àwọn olóṣèlú lẹ́mọ ṣẹ́ mọ́ lẹ́mọ, wọ́n kàn ro àròjọ, wọ́n sì lẹ́mọ̀ yàn gbàm. Káì, ẹ̀sìn á lọ rèé jáwọ́ lọ́dún 2021. Gbogbo wa la mọ̀ pé kò sówó lẹ́ka ètò ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ìjọba ń gbìyànjú ni, tí kò sì yọ ìpínlẹ̀ Èkìtì, tí ò yọ wálẹ̀. Tí kì í bá wá ṣe pé gómìnà John Káyọ̀dé Fáyẹmí kì í nànà àpà. Ẹ̀gbọ́n náà, COVID-19 ti bà ọrọ̀ ajé, ó ti bàjẹ́ kọjá bìkíáfù.
Síbẹ̀síbẹ̀, ẹ̀yin alára wa nípínlẹ̀ Èkìtì, Gómìnà John Káyọ̀dé Fáyẹmí ń gbìyànjú lójoojúmọ́ láti máyédẹrùn fún wa nípínlẹ̀ yìí. Dípò káwa máa dúpẹ́ lọ́wọ́ gómìnà pé ó mọ̀ ṣeun ṣeun gómìnà wà, àwa tiẹ̀ mọ rírì ẹ̀. Tá a bá dẹ̀ wá lè dúpẹ́ lọ́wọ́ gómìnà, ẹ̀yin alára wa, tá a lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀, kì í wá ṣe pé àrí ìrí sọ àti irọ́ ńláńlá ló yẹ ká tún mọ̀ pamọ́ gómìnà. Àṣàmọ̀ ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí, nígbà tí n bá fúnlẹ̀ yóò yé gbogbo wa. Ẹ̀gbọ́n náà, àwọn kan ń gbìyànjú láti yí orúkọ gómìnà mẹ́rẹ̀. Bàálù tó ti fò ńlẹ̀ṣẹ̀ ń ṣẹ́wọ́ sí. Ẹ wá mọ̀ gbọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi láàárọ̀ yìí, ìhòòhò báyìí làkàrà wà nígbà tí mọ́ínmọ́ín títí ń ṣoge. Lékèlékè Fáyẹmí aláṣọ funfun ni, ìran àparò kan kò sì lè yí láwọ̀ padà, ká mọ̀ tanra wa o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé lára àwọn irọ́ táwọn ọ̀bàyéjẹ́ kan ń pamọ́ gómìnà Káyọ̀dé Fáyẹmí, ṣùgbọ́n tó jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ́yìn òfò wọn mú bọ̀ ọ́bẹ̀. Wọ́n ní gómìnà Káyọ̀dé Fáyẹmí, ṣé ẹ gbàgbé pé wọ́n ló nílé ẹ̀kọ́ gíga yunifásitì sórílẹ̀-èdè Ghana? Ẹ̀yin náà ṣe ara àwọn irọ́ bú táwọn ọ̀bàyéjẹ́ ń pa kínú ó ní yunifásitì sí Ghana. Wọ́n tún bá dúró ń bẹ. Níbẹ̀rẹ̀ ọdún 2020 tá a wà yìí, tí gbogbo àgbáyé ń forí korú láti bọ́ àti láti jàjàbọ́ kúrò nínú ìtànkálẹ̀ àrùn COVID-19, àwọn onírọ́ ọbú kan wọ́n bá tún kóra wọn jọ wẹ̀yìn alára wa. Wọ́n di ẹrù rọ́, wọ́n dì í kalẹ̀. Wọ́n bá pé Fáyẹmí ti lọ rèé ra ọkọ̀ òfurufú ayárafẹ́fẹ́, ìyẹn private jet. Ẹ̀yìn rò tẹ́ ẹ bá fẹ́ gbé kalẹ̀ ní kẹ́kọ̀ọ́ bira yín léèrè pé bóò làwọn ọmọ ìpínlẹ̀ Èkìtì tẹ́ ẹ fẹ́ sọ ọ́ sí gan, bóò ni wọ́n ṣe gbà yín gbọ́. Wọ́n pé Fáyẹmí lọ rèé rọkọ̀ òfurufú, irọ́ ni, àhesọ ọ̀rọ̀ ni, àrí ìgbámú ọ̀rọ̀ ńlọ ń gbé káàkiri àwọn gbẹ́kẹ̀yíde. Ẹ̀yin alára wa, ẹ mọ́ gbọ́ mi lórí ètò Fáyẹmí ṣe bẹbẹ láàárọ̀ yìí. Báyìí tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó wá ń wá gbogbo ọ̀nà láti mú inú òṣìṣẹ́, ọ̀dọ́, àgbàlagbà, àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, oníṣẹ́ ọwọ́, àgbẹ̀ àti gbogbo aráàlú láti múnú wa dùn lórí pé bóun lòun ó ṣe rówó láti fi ṣe ìtọ́jú Èkìtì. Àwọn aráabí wọ́n tún kóra wọn jọ pé àhá, kí làwọn tún lè lẹ̀ mọ́ gómìnà Káyọ̀dé Fáyẹmí. Ẹ tún wá máa gbọ́ nǹkan tuntun tó tún ṣe gbé jáde tó sì jẹ́rọ̀ bú ni. Wọ́n pé gómìnà Káyọ̀dé Fáyẹmí ó ti lọ rèé gbé bílíọ̀nù 3 náírà, ₦3 billion, wọ́n ló ti gbé fáwọn olóyè ẹgbẹ́ APC pé kán fi ṣọdún. Láì ṣe òkúta, láì ṣe yẹ̀pẹ̀, 3 bílíọ̀nù. Tẹ́yìn bá gọ̀, àwa ọmọ ìpínlẹ̀ Èkìtì òkúkú gọ̀. Ẹ̀yin tó jẹ́ pé àrí ìrísọ ńlẹ̀ ń sọ káàkiri pé gómìnà lọ gbé 3 billion, ó gbé fáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n jólóyè ńbẹ̀ pé kán fi ṣọdún ọ̀ nípínlẹ̀ Èkìtì tá a wà yìí náà. Ẹ̀yin alára wa, ọ̀rọ̀ rírùn òun rèé lẹ́nu àwọn ọ̀lẹ àtàwọn olóṣèlú tí wọ́n ń ṣẹ̀tanú káàkiri ìpínlẹ̀ Èkìtì, àwọn àríjẹ nídìí ìbàjẹ́. Ẹ má wàá gbàgbé pé iná tí ẹ bá dá sílẹ̀ de igúnnugún, ṣé kí n má tàn yín, ẹyẹ míì lẹ́ padà fi sún jẹ́. Torí Káyọ̀dé Fáyẹmí òun ti gun òkè odò. Àwọn ọmọ ìpínlẹ̀ Èkìtì alálùbáríkà wọ́n sì ń bẹ lẹ́yìn gómìnà Káyọ̀dé Fáyẹmí. Àwọn aráàlú kódà àti ẹ̀ ti gbọ́n àgọ̀ mọ́, a sì lè gbà kẹ́lọ́ rèé fi ẹ̀kọ́ tútù kẹ́lọ́ rèé fi tanná fún wa mọ́. Kò sí irú rọ́ṣẹ́ lè pamọ́ Káyọ̀dé Fáyẹmí o. Àwa ò ní gbọ́ torí pé a ti mọ̀ pé onírọ́ nìyín. Fáyẹmí ń ṣe bẹ̀bẹ̀ nípínlẹ̀ Èkìtì, ó sì ń tẹ́ wa lọ́rùn. A mọ̀ wọ́n, ẹ̀yin alára wa, ẹ̀yin aráàlú náà ẹ sì mọ̀ wọ́n. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ lè dárúkọ wọn, ẹ mọ̀ wọ́n dáadáa pé irọ́ ọbú ni wọ́n máa ń kójọ ńgbà tó ṣèlú bá tẹ̀ tí ń súnmọ́. Àwọn ló yẹ ká máa pè ní ọ̀tá ìlọsíwájú.
Tí wọn ò fẹ́ lọ síwájú ìpínlẹ̀ Èkìtì, torí tí wọ́n bá fẹ́ lọ síwájú wa ni wọn ò ní máa di ẹrù ọ̀ràn lẹ̀. Ẹ̀ ń bá sì di ẹrù ọ̀ràn lẹ̀, ṣé kí n má tàn yín, òun fúnra ẹ̀ ní ó ṣe oṣù káràbàǹdẹ̀ tí ó gbé ká. Ìdàgbàsókè tó ń wáyé lákòókò Fáyẹmí nípínlẹ̀ Èkìtì kò dùn mọ́ wọn nú, torí pé wọn mọ̀ pé ó tiẹ̀ lè ríṣẹ́ ìdàgbàsókè kan ṣe bí ò ṣe sówó lórílẹ̀‐èdè Nàìjíríà àti gbogbo àgbáyé. Wọ́n wá rí i pé bó gan ni Káyọ̀dé Fáyẹmí bó ṣe ń rówó tó fi ń ṣe àwọn iṣẹ́ mèremère tá à ń rí nípínlẹ̀ Èkìtì. Wọ́n sì lè bu ẹnu àtẹ́lu àwọn iṣẹ́ tí ń ṣe náà ṣe wá ń sọ irọ́ káàkiri pé tó táwọn ò bá sọ pé kò ṣe títì, tí wọ́n bá lè sọ pé kò ṣe omi, torí pé gbogbo ẹ̀ ló ń ṣe. Èé ṣe táwọn òkúkú lọ rèé jókòó kán mọ́ lẹ́rọ́ mọ́. Èrò wọn rèé, ẹ̀yìn alára wa. Mo wá ń bẹ Èkìtì kété láàárọ̀ yìí, tẹ̀dákun, ọdún 2021 yóò bẹ̀rẹ̀ lọ́la. Ọ̀rọ̀ àti ètò òṣèlú òun náà ó bẹ̀rẹ̀. Ẹ wá dákun, mo bẹ̀ yín láàárọ̀ yìí lórí ètò Fáyẹmí ń ṣe bẹ́bẹ́. Ẹ mọ̀ tẹ́tí sáwọn onírọ́ àtàwọn kẹ́ni má ní èèyàn. Wọn ò tí ì dákẹ́ o, torí pé ojoojúmọ́ ńlẹ̀kùn alábòsí. Gbogbo ìgbà náà sì máa gbìyànjú láti dáná ọ̀rọ̀, àmọ́ bó bá ṣe ń dáná ọ̀rọ̀ wọn, èmi mọ̀ pé ìlérí Ọlọ́run fún John Káyọ̀dé Fáyẹmí tí ń ṣe gómìnà, òun náà ni ó padà ṣẹ, torí gbogbo ìgbà ni ó mọ lékè wọn. Ojú oró báyìí ní lékè omi, òṣìbàtà bá wọn lékè odò. John Káyọ̀dé Fáyẹmí òun ni ó bá wọn lékè gbogbo àwọn ọ̀tá. Ẹ mọ̀jà pẹ̀lú ọ̀bọ jẹ́kọ̀. Ṣe mọ̀ pé gómìnà Káyọ̀dé Fáyẹmí kò kúkú rí tiwọn rò? Ẹni ẹlẹ́ni ìdàgbàsókè àti lọ síwájú ìpínlẹ̀ Èkìtì ń ló jẹ́ lógún, kì í ṣe rọ́ọ̀bù tó ń pa káàkiri. Kódà bẹ́ẹ̀ parọ́ mọ́ John Káyọ̀dé Fáyẹmí, a sì rẹ́rìn músẹ́. Tó bá rẹ́rìn yóò pe ẹ lọ rèé ṣèwádìí. Ńgbà tán bá wá ṣèwádìí lọ tán ṣe pabọ̀, á rí i pé tọ̀ òfúùtù fẹ́ẹ̀ tẹ̀ àṣà tí ò ní kán nú nírọ́ tí wọ́n ń pa káàkiri. Káyọ̀dé ọkọ Bísí ó fòjòjúmọ́ wá ìlọsíwájú káàkiri fún ìpínlẹ̀ Èkìtì. Ẹ wá mọ̀ gbọ́, ẹ̀yin gbẹ́dẹ̀ yíke, ẹ lọ rèé yí padà, ẹ yé bínú orí, torí pé ìpínlẹ̀ Èkìtì yìí ìpínlẹ̀ gbogbo wa ni, a sì ní gbà kẹ́yìn péréte kankan lọ rèé bàjẹ́. Ọlọ́run ò ní gbà. Ìpínlẹ̀ Èkìtì ò ní bàjẹ́ lọ́la Ọlọ́run. Mò ń bọ̀ o.
Fáyẹmí ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe.
Èkìtì kété, ẹ ti gbọ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórí ètò Fáyẹmí ṣe bẹ̀bẹ̀ láàárọ̀ yìí. Tó bá kọ̀ wájú sí ìyín ẹ̀ta, tó bá kẹ̀yìn sí ìyín ẹ̀ta, tó bá ti wá kọ ẹ̀yìn nìkan, ẹ dákun, ẹ lọ rèé tèrò ara yín pa. Ẹ̀yin tọ̀rọ̀ kàn pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ tàárọ̀ yìí tí mo nà ń bọ̀ pa ẹ̀ ń bá tàbá. Ẹ dákun, ẹ jẹ́ kó fi ṣoṣùn, kó fi para ní kí wàá lọ rèé yí padà kípínlẹ̀ Èkìtì kó ba lè tẹ̀síwájú. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin aráalé pé màá ṣí ojú òpó lẹ̀, ẹ̀yin náà kú ọdún. Ẹ wá bá ń kí gómìnà àtìyàwó ẹ̀ Káyọ̀dé àti Bísí Fáyẹmí pé wọ́n kú ọdún. Ọ̀rọ̀ tá a sì sọ ọ́ lẹ́yìn náà, ẹ dákun, ẹ dá sí, ẹ mọ̀ dàákọ ẹnì kankan. Ẹ̀yẹ kan bá ń lu gómìnà lọ́gọ̀ ẹnu pé kó lọ rèé dé fìlà mọ́ wo bẹ̀. Ìdàgbàsókè ìpínlẹ̀ Èkìtì ni kó túnbọ̀ bá wa gbájúmọ́ bó ṣe gbájúmọ́ yìí. Nọ́mbà tẹ́ ẹ pè sí ní ṣókíṣókí náà sílẹ̀ ṣe, torí pé mo fẹ́ gba ìpè díẹ̀ láàárọ̀ yìí o: 08065226145. Hello. Ó mọ̀ ń ṣe bẹ́bẹ́ gidi mọ̀ ní ó kọ yín àti bí tẹ́ ti ń pè yìí sà. Àmín o.
Orílẹ̀-èdè Nàìjíríà, ọdún ayọ̀ la máa ṣe lórúkọ Jésù.
Àmín o.
Orúkọ tèmi náà Ọláwálé Ògúngbè látọ̀ náà ṣùgbọ́n pẹ̀gbọ̀n kan máa pẹ̀gbọ̀n. Mo dúpẹ́, inú mi kàn máa ń dùn fún bàbá yìí. Kẹ́rí ìgbà tí wọ́n mi ò lè sọ pé ní ọlọ́dún kò tí mo dé tó sọ̀rọ̀ yìí ó sọ wáta nítorí ojúṣọ ìjíṣẹ́ wọn lájọ ẹ́ dídà tó yẹ pé bàbá yẹn ló jẹ́ kí iṣẹ́ yẹn gbogbo tó di ṣíṣe torí ojúṣe náà adẹ ṣàdúrà lórúkọ Jésù. Ẹ kékeré náà ìwà ìgbàgbà ọlọ́dúnrún àwọn bàbá yẹn tó bá ṣe ààrẹ orílẹ̀-èdè tó mọ̀ pé wọ́n ní èrò rere, èrò tó dára fún ọmọ Nàìjíríà láti kọ́ ṣe fún ọ̀dọ́, fún àwọn arúgbó gan. Ọlọ́run á ti gbà fún ọ lórúkọ Jésù bàbá.
Àmín. Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, àdúpẹ́.
065226145. Hello.
Hello.
Fáyẹmí.
Ó ń ṣe bẹ̀bẹ̀.
Ó kọ yín àti bí tẹ̀ tí ń pè é mà.
Orúkọ tèmi ni rẹ̀ ní wẹ̀rẹ̀ láti Matthew.
Ṣé ọ̀rọ̀ rẹ o.
Ẹ ṣe adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gómìnà wa àti ìyàwó wọn. Ẹni tẹ́dà ń bàjẹ́ tọ́lọ́run tún ṣe ni wọ́n. Ọlọ́run náà túbọ̀ máa gbé wọn lékè, àtúbọ̀ máa tún wọn ṣe.
Àmín.
Lórí gbogbo takuntakun tó ń ṣe, afọ́jú rí kúríkú ló ń bẹ́ ẹ̀dá lọ́rùn. Ká máa ṣe tí wọn lọ. Ọlọ́run wà lẹ́yìn wọn, Ọlọ́run náà ò dẹ̀ ní padà.
Àmín.
A kí wọn kú ọdún, mo kíyàwó wọn náà kú ọdún, iléeṣẹ́ yín náà mo kí wọn kú ọdún, mo kẹ́yìn náà kú ọdún o.
Ṣé àdúpẹ́.
Àti ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àmín o.
Ẹ ṣé.
Ṣé 08065226145, 08065226145. Fáyẹmí.
Hello.
Fáyẹmí.
Fáyẹmí ṣe bẹbẹ.
Ẹ ṣeun, orúkọ yín àti bí tẹ́ ti ń pè é sà.
Alájà Agbókè láti Abẹ́òkúta.
Látàbẹ́òkúta.
Ogun State.
Ẹ yà, ẹ ṣeun, Abẹ́òkúta, Ògùn State.
Fáyẹmí tẹ̀ ń dárúkọ yẹn. Ẹ má dárúkọ Fáyẹmí. Ọlọ́run ní kẹ́ ẹ máa dárúkọ pẹ̀lú Fáyẹmí. Fáyẹmí tó ń ṣe, ẹ̀yìn rí tó ń ṣe. Nínú ilé tá à ń gbé gan, olùbàjẹ́ wà bẹ́ẹ̀. Káṣẹ̀ máa sọ pé díndín ìlú kan ṣo. Fáyẹmí àti ìyàwó ẹ̀, Ọlọ́run tó wà lẹ́yìn wọn. Ẹni náà kó máa ṣe tiẹ̀ nìṣó.
Ṣe.
Ẹ̀san ń bọ̀ lólúwa wí.
Ṣe.
À ń sọ olúkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Ṣeun.
Àwọn òsì ní Èkìtì. Ṣùgbọ́n ṣá, àwọn tó ń gbàdẹ̀ kọjá tí wọ́n rìn tí wọ́n káàkiri tó ń gbọ́ iṣẹ́ tí wáyé ní ṣe ó ṣe fọ́ lọ́hùn. Tó bá wo dáwà lo Fáyẹmí, wàá ṣàṣeyè.
Ṣe. Àmín o.
Ó jẹ́ tí ṣàṣeyè. Wàá gbélé láyọ̀.
Ẹ̀gbáriwà, ẹ̀gbáriwà.
Ṣíṣe òní ṣírin.
Àmín.
Wọ́n ní jí ẹgbẹ́ ẹ̀ aláǹgbá gòkè.
Ẹ ṣeun láti Abẹ́òkúta. Ẹ ṣe, ojú òní tì yín. Ẹ̀gbáriwà, ẹ̀gbá méjì kì í jara wọn yàn, tí kan bá ń bínú ìkejì á máa ṣe bá wà bá wà. 08065226145. Hello, hello.
Hello.
Fáyẹmí.
Adúpẹ́ lọ́wọ́ gómìnà wa, wọ́n ṣe o.
Orúkọ yín àti bí tẹ́ ti ń pè yín.
Kẹ́hìndé látàdó mi o.
Látàdó yá.
Ọlọ́run á wà pẹ̀lú wọn.
Àmín.
Wọ́n á ṣe dúdú rẹ̀.
Àmín o.
Ọjà ní ká kí yẹn kó ètò.
Ẹ ṣé àdúpẹ́ o, ẹ ṣé àdúpẹ́ o, ẹ ṣeun. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin náà ti gbọ́ láti Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn lẹ́nìkan ti pè wọlé. Ẹ sì gbọ́ nǹkan tó sọ nípa gómìnà wa. Nígbà táwọn ọmọ ìpínlẹ̀ Ògùn gan tí wọ́n mọ rírì ìjọ Káyọ̀dé Fáyẹmí, èé wá ṣe àwa kan nípínlẹ̀ Èkìtì, ẹ̀yẹ yàtúrọ̀ tàbí èlùbọ́ kò dáa. Hello. Ó ń ṣe bẹ́bẹ́ gidi mọ̀ ní orúkọ yín àti bí tẹ́ ti ń pè yìí. Láti Gèdè, ó yá, ẹnìṣó ńlẹ̀ sà.
Mo kí gómìnà wa pé wọ́n kú iṣẹ́. Ẹ sọ pé wọ́n bà wọ́n jẹ́ bí bẹ́ẹ̀ ṣe lè máa ṣòṣèlú irú ẹ̀ máa ṣẹlẹ̀. Àwọn ni ò ní fọkàn sí, àwọn ni ò ní fojú sí.
Ẹ ṣeun.
Ẹ̀sìn mo fẹ́ pàkíyèsí wọn sí Ìgèdè. Pẹ̀lú bí wọ́n ṣe yan ipò tó, kò sí ipò tó wá láti Gèdè. So àwọn gbogbo ìgbà mo máa ń pè àkíyèsí gómìnà wa sí ẹjọ́ kan bá wá àtúnṣe sí.
Ṣe.
Àdé ọ̀nà èyí ó sí àwọ̀ ọ̀nà yẹn lágbára púpọ̀. Ẹ ṣe ẹ̀kú ètò.
Ẹ ṣe, ẹ ṣeun, ẹ ṣeun. Ojú òní tì mí. Nǹkan tẹ́tò Fáyẹmí ń ṣe bẹ̀bẹ̀ tó wà fún náà rèé. Ẹ jẹ́ kí n gba ìpè kan sí ẹni ọ̀hún rèé. Hello.
Fáyẹmí ṣe rẹ̀.
Ó mọ̀ ń ṣe bẹ̀bẹ̀ gidi màá ní orúkọ yín àti bí tẹ́ ti ń pè yìí.
Ọkọ̀ tẹ̀lé àjọ̀dún àṣẹ láti Èkìtì.
Láti Adó Èkìtì, ó yá pàápàá.
Adó Èkìtì. Adúpẹ́ lọ́wọ́ gómìnà wà fáwọn ẹgbẹ́ ṣe o. Ìbàjẹ́ ènìyàn lè dájọ́ lọ́wọ́ dúró ní ìsayé yan. Lágbára náà ibi gíga gíga ni gómìnà máa lọ sí lágbára náà.
Àmín o.
2023 president wa lágbára ìṣàlá.
Ẹ ṣeun, ẹ ṣe àdúpẹ́. Tó Èkìtì kété, mo débí mo dúró ná fún tòní àti fọ́dún 2020. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn eléyìí tẹ̀ ń ṣe fẹ́tò Fáyẹmí ṣe bẹ́bẹ̀ láti ọjọ́ 6 oṣù kejì ọdún 2020 tẹ́tò yìí ti bẹ̀rẹ̀ níkànnì tá a wà yìí. Lọ́dún 2021, ọ̀tún ọ̀tún lẹ́ẹ̀tún mọ́ gbọ́ lórí ètò Fáyẹmí ṣe bẹ́bẹ́. Ẹ wá máa gbọ́ bí mo ṣe ń dúpẹ́ tó. Mo dúpẹ́ pàtàkì, kódà ọpẹ́ ńláńlá ni mò ń dún lọ́wọ́ olóòtú mi, torí òun ló fàyè gbà mí, Gbóyèga Àjàyí, Senior Special Assistant to the Governor on Policy Strategy and Speeches. Àjọ ń ṣe àjọ wà náà ní lẹ́ẹ̀kan sí ojú òní tì ọ́.
Ọdún 2020 ó ti dùn, ọdún 2021 yóò túbọ̀ dùn ju 2020 lọ ní. Ẹ̀yin Èkìtì kété, mo fẹ́ fi yín lẹ̀ fọ́dún 2020, káwájọ kóra wa kó di ọdún 2021. Mi wá fi yín lẹ̀ sínú ìbànújẹ́, bàmí Elédùà kò ní jẹ́ kí n padà bá yín nínú ìbànújẹ́. Fún ìmọ̀ràn tàbí àlàyé lórí ètò Fáyẹmí ṣe bẹbẹ, ẹ fi text message yín, ẹ fi ṣọwọ́ sí 08157602100, 08157602100. Ọláwálé Àṣàkẹ́ lórúkọ tẹ́mi ń jẹ́ o. Mo dìde fúyà fún tòní. Ìpàdé èmi àtẹ̀yìn lórí Fáyẹmí ṣe bẹbẹ ó tún dọ̀dún tó ń bọ̀. Ǹjẹ́ títí ọdún tó bọ̀ ọ̀hún, ire o.
Àwọn ọmọdé wa ó kọ́ra ìlú mọ́ra o, kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún. Fáyẹmí ṣe bẹ́bẹ́ ó ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ìrọ̀rùn ti dé. Ìrọ̀rùn ti dé. Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ẹ wo bó ṣe ń ṣe. Ìrọ̀rùn ti dé. Ẹni tí ìlú Fáyẹmí.